Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Wọ́n ti tiná bọlé, tiná bọlé, tiná bọlé. Wọ́n ti fi ṣakabùlà gbéná wọlé, gbéná wọlé, gbéná wọlé. Ah! Ó ti wá loud gan. Ó ti wá lẹ́tìkẹ́, ó ti loud. Ẹ ṣáàjọ, ẹ wá raṣọ, ẹ wá raṣọ. Ẹ jọ, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀? Èyí pọ̀rọ̀ yẹn ti rọ̀. Ọ̀rọ̀ yẹn ti kúrò ní ti godmother nìkan àti goddaughter o. Wàláì, ó ti di tàwọn speaker lórí social media. Àwọn speaker tí ń gbà bí ẹni gbàgbá ọtí. I can't stop laughing. Bí àṣà Auto Bola. Ah! Ó dẹ̀ wo ọmọ lanú lẹ̀ pé kí leléyìí. Mo ní Lady K, eléyìí tó ń wò tó ń gbọ́, ìwọ ni kọ́kọ́ ni wàá dá wò ó. O gbọ́dọ̀ gbé lọ fáwọn fans ẹ o lágbólé Fèyí Kọ́gbọ́n. Eléyìí gbọ́dọ̀ dọ́dọ̀ Fèyí Kọ́gbọ́n o. Fèyí Kọ́gbọ́n gbọ́dọ̀ gbọ́ sílẹ̀ yìí o. Òun ni mo ṣe aṣewétí, ni mo ṣe ya gbé wá o pé tó o, mo ti gbé dé o. Fèyí Kọ́gbọ́n ló dé yìí o. Fèyí Kọ́gbọ́n ló délẹ̀ yìí o. Ẹ wá ra aṣọ, ẹ jọ̀ọ́ o. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ o. Lágbolé Fèyí Kọ́gbọ́n o. Ẹ wá ra aṣọ, ẹ wá ra bàtà, ẹ wá ra báàgì, ẹ wá ra gbogbo nǹkan tí mò ń tà lágbolé Fèyí Kọ́gbọ́n o. Ẹ wá rajà o. Ẹ wá ra aṣọ ọdún. Ẹ wá ra ohun tí Lady K Ìfẹ́ Olúwa ṣòun tà o. Ẹ wá rajà. Ẹ mọ̀ pé tí bá ti lè fi hàn yìí sí mi ní polówó bọ́. Ah, kàtá o. Ó yá, ẹ já máa lọ ságbolé Fèyí Kọ́gbọ́n. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ bá mi share Fèyí Kọ́gbọ́n, ẹ jẹ́ káwọn èèyàn kọ́gbọ́n. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe, kẹ́ tẹ notification bell. Èmi àmọ́ bá yín gbé wá. Ṣe rí lọ́wọ́ yìí, tẹ́ bá gbọ́ 10 hours show, 5 hours show, òun lọ́dẹ̀ ń ṣe fúnra wọn. Ṣùgbọ́n wàá lọ máa bá yín cut àwọn bí point, point, point. Èmi á máa bá yín gbé wá bí o. Èmi ò máa bá yín ṣe kí ni mo pè, máa bá yín gbé wá lóríṣiríṣi. Tí bá wá ṣe ń gbé wá, ẹ bá mi sí ẹ, sí ẹ, sí ẹ, sí ẹ. Wọ́n á dẹ̀ wo bó ṣe ń súnmú, mo mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ, ṣí ẹ. Ó yá, ẹ já lọ.
Ọba ńlá àti olórí burúkú ọmọ, ṣe mọ̀ pé Èlíṣà náà lọ́ba ńlá jẹ́ kánú, olórí burúkú ọmọ Èlíṣà kejì tí ayé ẹ̀ ti bàjẹ́, tó lọ jalè nílùú mọ́ta, tó já sí òwò yẹn. Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Dorcas ní December nìyẹn, tẹ́ ẹ dúrun mọ́, tẹ́ ẹ sọra yín di bàbàrà, tẹ́ ẹ gbọ́ ọlọ́pàá kiri, tẹ́ ẹ gbé convoy lórí ọ̀rọ̀ social media. Gbogbo yín tẹ́ wá pé bíríkótó bíríkótó, ẹ rí báyé gbogbo yín ṣe bàjẹ́ sórí social media. Ọ̀pọ̀ wípé ẹ̀ ń wá sórí social media every day by day, kò sẹ́ni tó gbúròó yín sí rere. Ọ̀pọ̀ pé ẹ̀ ń wá sí social media every morning, every afternoon, every night, then try láti blend. People know you for who you are. Dorcas nìyẹn, ohun tó ń ṣe ló ń ṣe. Foundation ẹ̀ ò lọlẹ̀, ọmọ ẹgbẹ́ ò dín. Mo rántí ìgbà táwọn ọmọ ẹgbẹ́ Dorcas lọ sí Alágbọ̀n, tí gbogbo wọn lọ síbẹ̀. Ọba ńlá yìí, olè dúmọ̀tà, ìyá àbàdàn, gbogbo yín. Mr. Hamid ṣẹ́ẹ̀sì lórí social media. How is my little puppy, your little puppy King? King ti kú náà, King ti kú o. Àwọn justice for Mohbad ti padà pa King o. Wọn náà jà Mohbad ni o. Power bank mi yìí, mama, when you finish, come and help me pick this power bank, please. Tí gbogbo àwọn team ẹ sọ pé, "How is this done?" Tẹ mọ́rọ̀ yẹn, tẹ fà á títí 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 tó lórí burúkú yín tẹ̀ rí yẹn ṣe tẹ́tí lóhùn ló pàyà àbèjì. Ẹ wá rò pé gbogbo yín máa nísinmi. Àjàtúkà ní tàgbáǹrì, gbogbo yín ò lè nísinmi. Kí ni mo sọ fún yín jọ yẹn? Mo ní ìgbìnrin ọ̀tẹ̀ ni, kò síbẹ̀ ṣe lè ṣe é. Now olórí burúkú olè dúmọ̀tà yẹn ń sìn ló wá ń bú ọba ńlá. Elizabeth ọba lọ́ọ̀bá dẹ̀ gba rẹ̀ lẹ̀ lọ́wọ́ ẹ̀. Èyí tó fẹ́ ṣe, tó fẹ́ máa káyà já everybody, òun ni ó máa fẹ́ ṣe fọ́ba ńlá. Who is her? Ta lọ́mọ olòṣì yẹn? Ta ni ọmọ olòṣì yẹn sí ọba ńlá? Tí wọ́n bá ń ka pé èèyàn tètè bímọ, ṣé ọba lóòní bí? Wọ́n tiẹ̀ fẹ́ abuse èèyàn. Àwa tá a beautiful, tá a fine, ha ever sọ fún èèyàn pé èèyàn look ugly rí àbí?
Ọlọ́run ló pinna. Èmi ò ṣe kámẹ́rà o. Bóyá kò wá rí mi fẹ́ṣà, èyí ẹ̀ máa fọ́ wàláyé àsìbèrè. Mi ò ń jáde, mi ń, but ẹ̀kọ̀ọ̀kan táwọn èèyàn bá rí mi, wọ́n máa ní, "No, I think what I'm seeing is on camera. I don't know it is truth." You go melt. Kó má wà ìwọ ò náwọ̀ tó jọ̀lọ̀, o lè dún mọ́ta. O ò ní àwọ̀ tó fine. O ò ní face tó fine, o ò ní good skin, o ò tún ní charisma. Ṣáńkóló bí ẹran orí rẹ̀ sì ní ẹ́. Normally tèmi kíní, if you want to lọ́bẹ̀ lọ́wọ́ ọmọ àti kékeré mi ni wàá rò pé mo fi ṣàkọni. Tí n bá ń rìn, mo máa ń rọ ni. Mo ti sọ fún yín rìnà, ẹ bèrè lọ́wọ́ àwọn tó ti rí mi rí bí ṣe máa ń rìn, wàá rò pé mo fi ṣà bí mo ṣe máa ń rìnrìn tèmi nìyẹn. And my body, gbogbo ẹ̀ máa dance to the beat ni. Ara ẹ steve as obìnrin, o ò ní facial look, o ò ní charisma tó lè fi gbé, o ò mọ̀ múra mú alákìísà ní ẹ́. Ìwọ ló ń bọ́ bálá pé ojú ẹ̀ dàbí ìgbẹ́ tó tẹ̀ mọ́lẹ̀. On a scale of 1 to 10, kọ́ gbé ẹlẹ̀ kọ́ gbọ́ balẹ̀, Ọbálá is going to be 54 or 55. Ọbálá is going to be 54 or 55. Nígbà tí àwọn tó wà ní 50s tá a look báyìí, olórí burúkú ara ẹ, ìwọ ọmọ 42 years, òun compare rẹ sí ẹni tó dàbí tó ti dàgbà jù ẹ lọ. Ṣé tó bá rí èmi sì njọ́ yẹn, ọmọ pé o sọ pé oní ọmọ ọdún mélòó lèmi, èmi ò bẹ ẹ̀jì ni, ìwọ ló ń fi kún èjì ẹ̀. I will even claim 35 years if need be. Bóyá mo lè change it. I don't want to be old. Forever young ni. Oh, get tí wọ́n bá ń claim 42 years and you look that haggard, òun á sọ wípé 55 years, oh, look good. You must be crazy, man. No wrinkle, nothing, nothing, nothing. Wo ọwọ́ mi rè, wọ́n ní ẹni tó bá ti ń gbó ọwọ́ ló wọn ti kọ́kọ́ mọ̀. You can see, wo ọwọ́ mi, sórí pé ó wrinkle. That is how my leg, all my body ò wrinkle. Wọ ọyàn mi pẹ̀lú bó ṣe tóbi, you can see it's still, ó sì grip, ó le, kò dàbí ọyàn títí ẹ. You are one off. She said she's 48, later 50, now 52. Ẹ má dá ọmọ yẹn lóhùn, ẹ fi wèrè lẹ̀. Okay, she's 42 years, ọmọ 1980, 82 àbí 83 ni. Sister Mosumola, my brother dey enjoy. Brother yín gbádùn bẹ́ẹ̀ ni. Ta ni brother yín yẹn? Ṣó ti sanwó orí mi? Irọ́ ni, ó mọ èjì rẹ̀, ẹ gbàgbé, ó kàn fẹ́ kọ́ máa respect òun. Anyway, èmi ò bá yín sí nínú àgbàlagbà. I'm a baby girl. Èmi àtàwọn ọmọ 30, 35 years ni lájọ ń fa age. Ìwọ ló fẹ́ tètè dàgbà, ìwọ ló má tètè kú. Òòrí tó ti ń gbó bí ilẹ̀ Galilee. At your age, o ò ní good skin. This is my body. Forget stretch mark ti cream ta lọ ló ń gbà yẹn o. Ṣo ti rí? Normal fóbìnrin ni o ti rí. Kò dẹ̀ ń ṣe dúdú, kò ń ṣe dirty stretch mark. Ṣo ti rí bí mo ṣe ṣorí pé mi ò rí nkú mi ní skin tag? Forget gbàtà lọ lo tube, nǹkan tí ò jẹ́ kí n máa lo tube, o ti rí tí mo rí pé mo ti ní stretch mark ń bí, I stopped. O lè rí stretch mark yẹn, ò matter. Everybody, even èèyàn dúdú ní stretch mark. Just stop showing your property. Stop showing Josie property. Ṣé ẹ wà mi? Ẹ ṣọ́ ara yín. Òun rèé, òun rèé, àárín kù. O ò lè bú skin ẹ báyìí bí mo ṣe ń bú yìí, because o ti fi chemical bá yí ara ẹ jẹ́. You cannot even hold your skin. O ti fi cheap chemical, o ti fi finish skin ẹ at your age, because o ti worn off, o ti look old. You are now claiming 55, 60, 70 years, whatever. Ìwọ ló mọ age. Age is just a number. N tó ṣe ń wá àwọn àdúgbò tó ń dó ẹ kiri nìyẹn. Nígbà tí láti fa ìyẹn ọba ńlá tó look that good for her age, she has nice body, she has a nice body, she has a nice face, even tí cream ò bá ṣiṣẹ́ lára ẹ̀ mọ́.
Tó yẹ pé at that age, ó ní nǹkan tó yẹ kó ṣe kí cream lè respond sí lára ẹ̀. But she's trying to maintain her body. She look good sometime. Orí ẹja tó gbé sílé, how old wá ní orí ẹja àgbà tí wọ́n bá jẹ́ 50? Ṣé ìwọ ló bí ọkọ ẹni? Because I don't understand. Ò ṣàfẹ́ kọ́ respect ẹ̀ ṣá, kọ́ máa pè ẹ́ ní mummy. At which age? Ọmọ nǹkan tó bá pè mí mummy, máa bẹ́gi fún ẹ, mo máa wọ́n mọ́ mi. My name is Jokotade or Aunty Joko. I don't want to be associated with those illiterate lifestyle, because illiterate ni ẹ́. Ìwọ ló máa pèrè ẹ ní 45 lẹ́nì, ló máa pèrè ẹ ní 48. Tó bá rà wọn tó fẹ́ young bíi tiwa báyìí, orí tí mo ní youth ni mí, I'm a youth. Tí máa pé 80, youth ni. Tí bá 100, youth ni màmá claim. Ìwọ ló fẹ́ dàgbà because o ní grandiose delusion. Wàá fọ́ máa hype rẹ níbi táwọn ẹgbẹ́ ẹ. Orí Fọláṣẹ Ṣadé ọkọ ìyá kó máa kó jàǹtìrọrọ wèrè sí ara, ó máa kọ̀ wọ bàbá expensive dinner gown, ó máa múra classy. Olòṣì tó bá ti lọ ra AliExpress pẹ̀lú mati ọ̀dà àwọn léèsì táyé ti gbàgbé, wàá wá fún àwọn ṣàwòrò gbé, wàá máa ní owó diamond. Òun máa hype ara ẹ. Òun lọ́ba lásán, ó ní nothing you no get. Tó bá gbá, wetin you be, you no get nothing. Wetin you get, you no get nothing. You get motor, dem go dey post, dem go dey denge denge, dem go dey post, dem go dey waka kurukere. Fake life. Àwọn ò bá wọn live ẹ̀. Àwọn olówó àdẹ̀kùchẹ́. You want people to see you for what you are not. You want to be seen. Ìwọ olóṣì tó jẹ́ pé gbogbo aṣọ tó bá rà tó fi ṣe photo shoot, òun try láti impress àwọn èèyàn tó lówó jù ẹ lọ lórí social media. Ó mọ̀ pé gbogbo àwọn tó wà nínú òyìnbó, wọn lówó jù ẹ lọ ni. Even ẹni tó wọ̀ lóyìnbó lé ní, ó ní brighter future jù ẹ lọ. Wọ́n wá lọ wọṣọ, wá lọ ra àwọn aago àbókí oní stone lórí, wà ní òun lo diamond. Are you mad or something? Show us your closet. Máa fa àwọn designer ẹ hàn wá. Orúkọ designer wo ló wà nínú gbogbo drag tó kó jọ? Wọ́n á máa sọ wípé, "Oh, big girl ní ẹ ìwọ." And you know what baffles me, eh? Ìwọ ló máa ń kọ́kọ́ mọ òtòṣì láàrin àwọn èèyàn. That is to say, ọ̀gá àwọn òtòṣì ní ẹ. That is why tó fi ń tètè mọ òtòṣì. Now listen to what Ọbanla talk about you yesterday. Ó ní òde ṣọ́ọ̀bù òun, ìyálàyà ẹ fọ́ sára, ó máa fọ́. Ọba ńlá bó ṣe wà yẹn, ìyẹn Elizabeth ọba ńlá, òdú ni, kò ń ṣàìmọ̀ fọlọ́kọ ní àdúgbò ẹ̀ ń bẹ̀ yẹn. Jọ̀wọ́ ni mo kọjá ń bẹ̀ náà, mo tiẹ̀ fẹ́ lọ ra kùbán lọ́wọ́ ẹ̀, but ẹni tó ń gbé mi lọ, ó ti kọjá ṣọ́ọ̀bù ẹ̀, because mo ń fojú wò, mo fẹ́ lọ ra tí kùbán. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ní kùbán set yẹn, mo fẹ́ lò lọ party kan. So bí mo ṣe lọ béèrè lọ́wọ́ ẹ̀, èmi wá wò pé, ah, kí n lọ kúkú rà. Ìgbà tí mo lọ sáyége, mo ẹni yẹn ti drive kọjá wájú ẹ̀ẹ́dẹ̀ mọ́ kó tó bá ti drive kọjá àti lọ tán, àwọn traffic dẹ̀ wà. Mo kàn ní, okay, next time, or kí n order. So màá ní kí dispatch lọ gbé wá. Àti bàbá mi ìtúrántí mọ́. Ó ti ń ta tọ́yà tẹrù ọmọdé kó lórí burúkú ẹ kó tó fi ṣe aṣẹ́wó tó ń ṣe lẹ̀, torí àtòbò jẹun nìwọ. Ṣé ọba láta òbò jẹun kàtẹ́ níyẹn náà, ó dì rẹ́pù ara ẹ̀ by association herself to you, but kò tòbò jẹun náà. Even bó ṣe ṣiṣẹ́ ní forwarding kìíní, àgbọ̀ history ẹ̀. Ọ̀rọ̀ ẹni pọ́sà pọ́ndà ń sọ lójoojúmọ́, bó ṣe sí gbẹ́rẹ́ sóbò ẹ̀ pẹ̀lú bó ṣe tà tó ṣe rà tó náà nínú ilé ayé, kí ló fàyè ṣe? Ìwọ tó bá máa bú àwọn èèyàn wípé òtòṣì ni wọ́n nínú ayé, ó ò wóra ẹ̀. Ilé tó wà yẹn tó gbọ́kọ sínú ẹ̀, wọ́n ní Mùnírù ló fún ẹ pé wọ́n kọ́, o ò lè mú document ilé yẹn kárí wípé wọ́n ló ní ilé cube sugar. Ìyá Àbàdàn ní ilé ojú cube sugar lọ, pé fọkànnà báyìí nílé ẹ̀, pé ẹ̀gbẹ́ báyìí lòun fi ń rìn. Ó dẹ̀ mọ̀ pé ìyá Àbàdàn náà tóbi, ó ga. Ṣé wàhálà láyé ni?
Ṣé wàhálà nílé ayé? Ìwọ ló máa rẹ́ni tó ń struggle, tó ń manage, wọ́n máa ní wípé wọ́n kùṣẹ́ nínú ayé. Jẹ́ kí n classify akùṣẹ́ nínú ayé fún ẹ. Ṣòro ẹni tó bá ń bọ́ra ẹ̀, tó ń sanwó ilé ẹ̀, tó ń live, tó ń wà comfortable, kò kùṣẹ́. Listen attentively, olóṣì kò kùṣẹ́. Ẹni tó bá rán ọmọ school, tó ń live okay, tó ń gbọ́ bùkátà rẹ̀, kò kùṣẹ́. Àtẹ́wọ́lábálà a ò mẹ́ni tó kọ́ ṣódẹ̀ríkà is not Douglas. Ìwọ tó wá ní o ṣe rere nílé ayé, o ò tí ì bọ́ anybody débi tó máa gbé anybody lọ́wọ́ sókè. Coming from ọmọ tí ìyá ẹ kú sínú ilé àlàpà, tó jẹ́ ibi tí ìyá ẹ sùn sí, ṣé wọn pé wèrè nìyá ẹ? Irú àwọn ìyá tiwa ò ya wèrè, ìyá ẹ̀ ya wèrè tó fi kú ni. Definitely ìyá ẹ̀ sì máa máa ṣagolo lájùlé ọ̀run. Ìyá ẹ̀ ó sì máa máa ṣàpáǹgolo lájùlé ọ̀run, torí ikú oró nìyá ẹ̀ kú. Ejò ló ṣan mú jẹ́ nínú ilé àlàpà. Confam story ni, ejò ló ṣàn ìyá ẹ̀ mọ́bi tó sùn sí. O dẹ̀ ń claim pé big girl ni ẹ́, o ti di big girl. Wòye ẹ̀ tí ìyá ẹ̀ kú, wòye ẹ̀ tó ti ń kígbe pé o ti di big girl. Oh, get you are not a big girl. Òun báráyé fọwọ́ tì ní o ò jámọ́ nǹkan, àṣírí ẹ̀kọ́ bò ni. Kò sẹ́ni tó bí mo ṣe wà yìí, èmi gan ò ní ọ̀kan. Kí ni mo ní? I'm just common now. Omo, I be common person. Wetin I get na my own, because wọn ò kọ́ any philosophy of life. Oh, the irony of life. Go and get your ass seated somewhere. Everybody is not your mate. Some people are rich in love and peace of mind. Some people are rich in peace and harmony. Some people has wealth more than what you can imagine because they have invested in their family, their children, their future. So you cannot classify wealth by the trash and the material things tí wọ́n kó jọ. Those are empty things. Let me school you, because you are a fool. A fool will never boast of, a sensible person will never boast of material things. They are just primary things that are there for that pending time. Ọmọ mọ́tò tó bá lò yí ẹ̀yà, another model máa jáde. Ilé tó bá lò kọ́, another design máa jáde. Ṣòro aṣọ tí gbogbo wọn ń wọ̀, another design go come out. Kí ló fẹ́ rà sí nínú material thing wey another design no go come out? So why tó fi ń fọ́n wípé you wọ́n jẹ́ bákan nínú ilé ayé when dem dey do brand brand new product every day? Nǹkan tí mo fi sọ fún ẹ wípé o ò lọ́pọlọ nìyẹn. But when you take care of your family, your children, education is education. Òun ọmọ nílùú òyìnbó, o ti ṣe nǹkan investment ni. Àwọn ọmọ ẹ di nurse, wọ́n di doctor. Ṣé another product máa ń jáde nínú doctor ni? They only make new research. O kọ́ ọmọ níṣẹ́, ó di lawyer. Ṣé wọ́n máa ń ṣe another product of lawyer? They will only make another research. Tó bá di engineer, wọ́n á tún gbé another research jáde ni. They are not material things. They are thing of the mind and the thing of the future. They are things we need in our future that will bring growth to the economic and the country. Tó bá náà ń raṣọ, ibi tó máa ti mọ̀ pé gbogbo nǹkan tó ń fàyè ẹ̀ ṣe rubbish ní pàǹtí ni. Tó bá máa kó fún ní pààrọ̀, cooler ló máa gbà àbí korobá. So ṣé yẹn ló fi sọ pé you are better than anybody? O lè dún mọ́ta. Let me school you, because o ò kí rẹ́ni school ẹ̀. Tó bá ra aṣọ, tó bá ra aṣọ, ó máa gbó. Ikó lè mọ pé lórí aṣọ ẹ lọ́dọ̀ àwọn nìjẹ́, korobá ló máa fún ẹ àbí baf. O lè raṣọ yẹn ní ₦1 million. Wàá gbọ́, this one wey the buba, e no be ìró àbùbá, I go give am for koroba. Rag ni. Tó bá ra bàtà, ó máa ṣí mọ́lé. Tó bá yá, gbogbo ó máa kò sí bàtà ló lè rà. At the end of the day, ó máa peel ẹ́.
Ta ló fún yín pákà tẹ́?
Kí ló dé? Why you dey beef fine girl? Why you just come inside now dey beef?
Ẹ̀yin people yìí, báwo ló ṣe lọ rí báyìí?
Ma, please give us your cream vendor. Èmi náà ni mò ń ta cream. Ah, àwọn ẹ wọ ẹyin tí mo bá ra, tí mo bá ta, ẹ má wọ ní next year mo máa launch cream product mi.
Ẹ pípù yìí ẹ̀ ń búlé gan o.
Ah, ó play December go hot gan. Jọjọ lọ gbé bó straight yẹn sílẹ̀. Abeg, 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 na money.
Ẹ ti sọ bí tẹ́ ti ń rówó nulẹ̀ yìí.
Ah.
Ó dà pé ẹ ti ń yọ mí sẹ́tì.
Wọ́n ti ń ṣiṣẹ́ síbi ẹ̀. Ẹ̀mẹ́fẹ̀lẹ̀, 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 wọ́n ti wẹ̀. Ó ti get ẹ̀, ó ti get ẹ̀. All right, contact me. Ẹ bá ra àwọn tí mo bá ra àwọn set ìpara bó ṣe ń dán. In fact, wọ́n tún order ni. Àwọn òṣì organic o, mi ò mọ̀ ń pa organic o, but I will give you cream yẹn tí your skin will become two. Bá ṣe ń sọ lọ, tó bá ra bàtà Italian, bó jẹ́ kó wọ́n ẹ̀ kó ra red bottom, tó bá kó sílé, tó bá yá alẹ́dẹ̀ máa ṣí. Nígbà tí Gucci ń bó, tí Versace ń bó, kí ni ò ní bó? Gold tó bá rà, tó bá kó sójú kan, tó bá yẹ, ọmọ máa yọ sọnù lẹ́yọ̀ kankan ni. Your own now, ṣebí you told me to buy it.
Yeah.
Bring it. Let me see.
And this is free. This one is brightening illuminant.
Eh, now you don't even need that lactic acid.
Because my My face is black.
You don't like this one. This one will make you black.
I like it. This one is yes. That one is what, lactic something.
Lactic it's for person that is fair. You are not fair now.
I want to be fair.
You want to be fair. Don't bleach your skin. It's not good. Don't worry. Shebi I gave you cream.
No, not like fair, fair, bright a little.
You can see you have. If you want to take care of your skin, iṣẹ́ ni o. You don't expect miracle without taking care of your skin. No. You work on it.
Mommy, where's Aliyah?
She went to shop.
Okay.
Ó lọ síbi iṣẹ́ wọn, ó dà pé ọ̀gá wọn ń ṣe end of the year kìíní.
All of your preparation. Okay.
I'm on live, Fati. Let me concentrate. This is your Where is your sunscreen?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Do you still have sunscreen?
Yeah.
And when you want to take care of your face, you use lot of sunscreen when you are going out. You can see I do normally have hyperpigmentation before. See, everything is clear. When you know how to treat your skin and give them the right food, that is cream and supplement, that your skin will glow, it will come out. Olórí burúkú ara ẹ ò ní kankan tó fẹ́ fayé ẹ ṣe, àfi kó máa wá sí online everyday. Everybody tó ti bẹ́ẹ̀ ṣe ló ti bá jà. Gbogbo àwọn tó sì kù lọ́wọ́ ẹ̀, bóyá bíi méjì mẹ́ta, wọ́n yìí máa kọ̀ lẹ́tí ò gbọ́ nǹkan tó sọ lánàá ni. Oní olórí burúkú wọn wípé wọn ò mọ̀ wípé ojú ló fi ń bá wọn ṣe. Mo rò wípé mọ́mí Adébígbà aláṣọ àdúrà náà wọ́n gbọ́, wọn kó airpod sétí nígbà tí ọba ńlá ti sọ fún ẹ pé òun ò jà mọ́. That is why you make her an enemy now. Ọba ńlá, ìyá ẹ ló padà jẹ́ tó fi gbé ọmọ ẹ̀ síta náà. Ma Queen Dami want to add you. Ẹ tell her I'm on live o. Tell her to come. Ó yẹ kó tiẹ̀ ti wá. Thank you. Go and tell her I'm waiting for her. Òun ni mo dúró dè títí títí mo fi ń sọ ọ̀rọ̀ mi. O ò lọ́rọ̀ bá ńlá lẹ́nu tí Queen Dami bá ti join in sí so that we can hear from her. Ẹ̀yin tẹ́ fẹ́ fún ní nǹkan. Gbogbo wọn ló máa collect. She should add me. I'm on live now. I don't know how to add me. Bá ti add ẹ̀. She should add me now. A lot of you out there tẹ́ ẹ̀ ń wò pé girl yẹn ó jẹ́ bákan, she no be anything. Wọ́n ń yá mọ́tò lẹ́kọ̀ọ́, tẹ́ bá rí tó ń gbé mọ́tò convoy, they are renting it. Ó ná ọlọ́pàá ń tẹ̀ lóhùn. Èèlò ni wọ́n fi ń háyà ọlọ́pàá everyday wá so? Àwa tá wà lẹ́kọ̀ọ́ nìyí, àwa tá wà lẹ́kọ̀ọ́ nìyí. Ẹ lè ya mọ́tò 150,000 all day. Ọlọ́pàá tẹ́ bá máa gba mọ̀pó, bóyá ó pọ̀ ju 100K, kò lè ju bẹ́ẹ̀ lọ. Wọ́n á dẹ̀ gbébọn tẹ̀lé yín. Ẹ má jẹ́ kó fi fake life kó yín lómi ọbẹ̀. Èlò ló ń yá àwọn mọ́tò tó ń ṣe pinrin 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 pinrin? Èlò àfàwọn olówó ló máa ń ní convoy tiwọn. Okay, the jeep come with police. Ṣẹ́gbọ́n wọn ní tó bá ti yá jeep yẹn, wọ́n máa fún wọn l'escort.
So kí lẹ fi ipò jẹ́ 80K? It come with police. Àní mo tiẹ̀ sọ pé tàbá tiẹ̀ ní wọ́n fẹ́ hype ẹ̀ pẹ̀lú owó fún ẹ̀, kò lè ju 100K lọ èdè. Ẹ má rò pé ó live, pé ó jẹ́ kankan. She no be anything. Ẹni tó máa kígbe mo ṣí shopping mall, no shopping mall téèyàn bá ṣí, ẹ máa rí ó máa dàbí just try tó máa lókè àtilẹ̀. Ṣèbí gbogbo yín wà ń lo òyìnbó, ẹ mọ bí shopping mall ṣe rí. O kò lè ṣí warehouse kó máa kígbe wípé o ṣí shopping mall, kó kọ̀ ṣí shop. Tó bá ra àwọn tó gbé dání, wọn ò kí ń pariwo. Ibi tẹ máa ti ráṣìírí ẹ, tẹ ti máa ráṣìírí ẹ, wojọ́ tó lọ ṣe party, ẹ wo gàrí àti ráìsì tó dì sí nylon tó ń fáwọn èèyàn bọ̀ pé wọ́n tẹ̀lé travel. Èmi tálákà Ọlọ́run, ẹ lọ bèrè ẹjọ́ tí mo ṣe bẹ́ẹ̀ de ìyá Àbàdàn wá sí tó ó wá sí tòkú ìyá mi ta tiẹ̀ ṣe lẹ́kú tí bàbá mi tí mo ṣe lẹ́pẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Aṣọ ta tà mí ìmọ̀ èlò àwọn tí mo fún láṣọ gan ló pọ̀ jù. Àwọn ta lélẹ̀ ṣé pin dá mi lélẹ̀ náà, àwọn wo lélẹ̀? Má send mi ní request o. Cooler wà nù báàgì tí mo print ẹyọ kan báyìí is about, báàgì yẹn sì wà ń lè bẹ̀ ni mò ń kó gbogbo nǹkan tí mo máa fi ń ṣe lace wig, gbogbo kinní mi sí. Báàgì tí mo print yẹn gan lásán ló yẹ kán fún yàn. Cooler, kinní, pọ́pì, nǹkan pọ̀ nú ẹ̀. Báàgì tí mo áyàn kọ̀ọ̀kan, ẹ lọ bèrè kí má exaggerate pẹ̀lú gbogbo nǹkan tó wà ń bẹ̀, á fẹ́ ju èèyàn kọ̀ọ̀kan á ju 7,000 or 10,000. Ẹrù ti pọ̀ jù. Mo dẹ̀ make sure pé everybody gbé barbecue lọlé, chicken o, ẹja o, àsáró o, wọ́n tún pack oúnjẹ for everybody. Cooler yẹn, everybody tó wá party, nǹkan tí mo ṣe ni now, ó wà online, go and check. Èmi tí mo ṣe party mi ti ẹ̀ worry because ìlú ni mo kàn wọlé ẹsẹ̀ ẹyọ kan, mi ní láti change, but ẹ lọ bèrè agbo mi, mi ìpèrò two 150 lọ àbí 200. Wọ́n ná mi lówó, mò ń sá káàkiri, mò ń lọ tọ́jú àwọn èèyàn. You want to do party, be prepared. Ó ń di rice, indomie, spaghetti, tí tomato, òróró ta àwọn èèyàn, everything. Ẹ lọ wò ó. Àwọn èèyàn mú mineral, àwọn mú Campari, NSC, Elliot, Jack. Àwọn tí wọ́n máa ń mu ọtí kékeré, àwọn obìnrin, Baileys ni mo fún wọn. Ẹ lọ béèrè, àwọn Baileys ìgò kékèké yẹn ni mo fún everybody. Àbí best, àbí kí ló ń pè best, àwọn tó máa ń náwọn ò mọtí. Red wine wà, gbogbo ẹ̀ wà, can ni wọ́n mu, mineral, malt, everything. Tó bá máa ṣe party, ṣe kó rọ́jú, ṣe kó kúrò bẹ́ẹ̀, because wọ́n mọ̀ pé you are Lagosian, wọ́n máa ń ṣe party ni. Ẹ máa wo lórí burúkú ẹ̀, àwọn èèyàn go from that far, wọ́n lọ bá ṣe party, nothing to show for them. Ó wá mú rice àti kìgàrí, wọ́n dì sí nylon, fake life. Ó dẹ̀ taṣọ yẹn lọ́wọ́ fún wọn. Aṣọ mi ò tó ₦3,000, àtàṣọ àti gèlè mo kàn kó fún wọn. Ìmí àyí tí mo pín ló pọ̀ jù.
Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí mo bá dé bá yín. Ah, ó lágbára yéye, ó gbẹnu tán. Ẹ ọrọ̀ ajé yìí náà ni. Ẹ jọ̀ọ́, ẹ wá ra aṣọ. Ẹ rí bí mo ṣe ń ká aṣọ láti ẹ̀kan. Ṣe rí gbogbo àwọn aṣọ tí mò ń ká láti ẹ̀kan? Ẹ wò, ọ̀dà ló ń wọlé. Àwọn aṣọ tí mo tẹ́ ẹ̀ tí mo tú fún àwọn customer tó select. Mo sọ fún yín pé tẹ bá pè mí video call, màá máa display yẹn fún yín by one by one. Màá máa nà sókè báyìí, ẹ máa select tẹ bá fẹ́. I no dey tire. Láàárín ìṣẹ́jú 5 mo lè tú aṣọ 50. N bá dẹ̀ ṣe tutẹ́ ṣe láìkele tẹ bá ti lẹ́fẹ̀ẹ́, má jùlẹ̀. Ṣe láìkele tẹ bá ti lẹ́fẹ̀ẹ́, tẹ bá ti láìkele, ó yá Lady K, mo fẹ́ yẹn, bá mi mú sẹ́gbẹ̀ẹ́ kan. Máa ṣe video call pẹ̀lú yẹn, máa rí choice yín. Kódà tẹ bá fẹ́ ra méjì, ẹ máa ra mẹ́fà. Nígbà tẹ bá bẹ̀rẹ̀ sí ní rí èyí wù mí, èyí wù mí, èyí wù mí, mo like eléyìí, mo like eléyìí, eléyìí wà pa, eléyìí fine, ẹ select kọjá bẹ ṣe lérò. Ṣùgbọ́n ẹni jẹ gbèsè wọṣọ láyé yín. Ẹ dẹ̀ ní báwọn wà nínú set àwọn oní ìsìkọ́mì, ẹ bá mi tọ́jú ẹ̀ tẹ́ẹ̀ní gbúròó wọ ọmọ oṣù 2, oṣù 3. Ọlọ́run ò ní ṣe títí yín bẹ́ẹ̀. Tẹ bá ṣe rí ohun tó ń wù yín báyìí, lẹ máa máa tọwọ́ bọ àpò, lẹ máa máa rí owó fi rà á.
Ẹ wá ra aṣọ, ẹ wá ra purse, ẹ wá ra jewelries. Báwo lẹ ṣe fẹ́ sí? Mo ní purse different different design, mo ní jewelries, mo láwọn consume set lóríṣiríṣi, mo láwọn big one, mo láwọn small one. Èyí tẹ bá ti fẹ́, ẹ̀yin ṣáà ti pè mí, àjọṣe video call, màá máa tú gbogbo ẹ̀ fún yín. Bó jẹ́ jewelries náà ni, màá máa tú wọn one by one, màá máa fi wọ́n hàn yẹn, máa select. Tẹ bá dẹ̀ fẹ́ ra body cream náà ní iléeṣẹ́ Danari Skin Care, tẹ bá dẹ̀ fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí, ẹ jẹ́ ń gbàgbó wa. Àgbo jẹ̀díjẹ̀dí, àwọn jẹ̀díjẹ̀dí, àgbo jẹ̀díjẹ̀dí gidi ni o, kì í ṣàwọn àgbo fake o. Olómi wà tẹ máa soak, alágúnmu wà tó jẹ́ pé gbogbo jẹ̀díjẹ̀dí tó wà lára yín yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa yà dànù, ẹ̀ tún gbùgbọ́ ẹ̀ mọ̀. By the time tẹ bá bẹ̀rẹ̀ sí ní gbé wọn lura lọ́lọ́kan òjọ̀kan, kí ló ń jẹ́ jẹ̀díjẹ̀dí? Bó ló fẹ́ dé sí? Ẹ sọ fún ní pé kò sáyè, kò sáyè lókè lọ́dọ̀ yín, kó lọ wáyé ẹ̀ síbòmíì. Ń tẹ́ máa sọ fún nìyẹn. Òun ni lóríṣiríṣi, òun ni jẹ̀dí ò máa kọ̀wé agúnmu jẹ̀dí. Nǹkan tèmi àti gbogbo lémi ń lò ní. Tí kò bá ṣiṣẹ́, mi ò ní rí láìlè lórí. Tí ò bá ṣiṣẹ́, mi ò ní máa mu juice, mi ní mu mineral. Ìfọkànbalẹ̀ mi rèé, pàápàá fáwọn boys tí iléeṣẹ́ òfin ní kú. Ìfọkànbalẹ̀ ní pẹ̀lú àgbo sísò ká ní rírẹ náà lé. Àgbo iléeṣẹ́ tí ẹlẹ́mọ̀ ló kò ṣiṣẹ́, na lie, na lie. Ṣe rí àgbo jẹ̀dí wọn, jẹ́ ṣàṣírí ẹ̀ fún yín. Ṣe rí àgúnmu ìtẹ́ bá ti lò ó, òun ní kí lẹ rí tọkọ sí jẹ̀dí. Tẹ́ bá ti lò ó, ẹ má sáré jẹun. 2 hours ẹ má jẹun. Tẹ́ bá ti lò ó, 2 hours to 3 hours, ó depend bára yín bá ṣe strong sí, ẹ má jẹun. Ẹ filẹ̀, ẹ jẹ́ kó ráyè rotate wọ gbogbo body yín, kó kó gbogbo jẹ̀dí yẹn. Ọkùnrin ní yín, obìnrin ní yín, gbogbo jẹ̀dí tó ti pàǹkọ́ ọmọkùnrin yín yẹn, ẹ jẹ́ kó ráyè ṣiṣẹ́, kó lọ wá gbogbo ẹ̀ jáde ní kọ́nákọ́ná. Tí jẹ̀dí bá wà nínú èékánná yín, nǹkan tẹ́ ń wò lọ́wọ́ mi máa gbé síta. Tí ò bá da, mi ò ní máa lò mí ní jẹ́ káwọn ọmọ mi máa mu mineral. Àgbẹ́kẹ̀lé lélẹ̀. Ẹ̀yin náà mọ́ra àwọn ọmọ ìlú òyìnbó, wọn ò lè má mu juice. Àgbẹ́kẹ̀lé ìbọn mu jẹ pizza, wọn á mu juice tọ́kílẹ̀sì pé gbogbo pizza, gbogbo cheese tá à ń jẹ, jẹ̀dí yàn ní lọ́tọ̀. Òun ló fà táwọn aláwọ̀ funfun fi ní diabetes gan, torí pé kí ni? Wọn ò ní oògùn jẹ̀dí, wọn ò ní oògùn tó lè lò tó máa ya jẹ̀dí yẹn kúrò ní body. Ó máa ń pile jọ sínú body wọn ni. Eléyìí máa tì jáde, ẹ máa yá á. Wọ́n ní dánwò ló bí yọkẹrẹ. Ẹ̀yẹ ṣá follow instruction. Tẹ bá ti lò 2 hours, ẹ má jẹun. 3 hours, ẹ má jẹun, ẹ fi sílẹ̀. Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́, ẹ máa bẹ̀rẹ̀ sí ní feel ẹ̀ ní body. Ẹ feel ẹ̀ wípé ó ti rotate gbogbo body, yóò ti pile ẹ̀ jọ. Tó bá kó wọn jọ tán, ẹ máa bẹ̀rẹ̀ sí ní lọ toilet. Ẹ lọ toilet, ó kéré jù, ẹ máa lọ five times, ó kéré nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá fi lára balẹ̀ dáadáa, ẹ lè lọ toilet throughout the day. Ó ní level tó máa kó jẹ̀díjẹ̀dí yẹn jáde lára yín tán kó tó fi yín lẹ̀. But ẹ wá lò ó ẹ láàrin wákàtí kan sí 2 hours, ẹ wá notice pé ó ti rìn káàkiri body yín, ẹ wá sáré lọ gbóúnjẹ, ẹ sáré lọ gbómi, kò ní ṣiṣẹ́ mọ́ o. Ẹ ti pa power ẹ, ẹ jẹ́ kó ráyè tọ̀ gbogbo ibi tó yẹ kó tọ̀. Ó lè jẹ́ ẹ̀kọ́ abẹ́ méjì lẹ́dẹ̀ máa lọ toilet. But ẹ bá fi sílẹ̀, tẹ bá fi àyè gbà, ẹ̀yin daddy mi, ẹ pè mí, ẹ jẹ́ kí n fún yín phone number iléeṣẹ́ tí yọ kẹ́ try ẹ̀ wò. Wọ́n ní dánwò ló bẹ́ ọ̀yọ́ kẹrẹ́, dánwò ló bí yọ̀kẹrẹ́. Ẹ try and see, kẹ́ wò nǹkan tí mò ń sọ fún yín. Bí mo ṣe ròyìn ẹ̀ fún yín, bẹ́ẹ̀ lẹ ṣe máa bá. Eléyìí confam confirmento àgbo jẹ̀dí ni. Tí ò bá da, mi ò ní máa lò, àwọn ọmọ mi ò ní máa lò ó. Gbogbo size by size ilé wa ló ní àgbo jẹ̀dí títí wọn láti iléeṣẹ́ TL Natural Herbal. Èmi Lady K, mi ò ń jẹ ṣúgà, but nítorí eléyìí, tí bá fẹ́ mu coffee, mo máa fi ṣúgà sí, ọkàn mi balẹ̀. Tí bá ti ń feel pé jẹ̀dí ti fẹ́ worry mi, màá tètè ya gbé àgúnmu yìí, màá ya pò pẹ̀lú ògì. Ṣùgbọ́n ọjọ́ yẹn mi ò ní lọ anywhere. Tẹ bá dẹ̀ tún fẹ́ kó ṣiṣẹ́ dáadáa, ẹ má lò lálẹ́, ẹ lò láàárọ̀. Ẹ lò ní àárọ̀, kẹ wá filẹ̀ kó ráyè ṣiṣẹ́, ẹ má lọ anywhere. Ẹ yàgbẹ́ ó kéré jù five times. Ẹ follow instruction. Ẹlòmíì á ra oògùn, kò ní follow instruction bó bá ṣe ní kọlù. Àti rẹ́ni tó ra oògùn flat tummy. Lẹ́yìn tí mo fi ara mi ṣe example fún yín, mo ní bíbá mò ń lò, tí mo ní ọwọ́ ìka báyìí ni máa rọra ń bù sọ́wọ́, tí máa foyín sí, tí máa lá, tí mo máa yàgbẹ́ throughout the day. Téèyàn wá lọ bu odidi ṣíbí mú kọ́, Ṣíbí ìjẹun, Ọlọ́run ló máa gbàkóso. So wọ́n ní oògùn flat tummy tó ń ṣiṣẹ́ dáadáa. Ẹ nídìí àti lo oògùn bó bá ṣe wù yín. Ẹ má ti torí pé akó ti máa ń lò wọ́n tipẹ́tipẹ́, ṣáà jẹ́ ká lò. No, don't do that. Follow the instruction. Instruction tálágúnmú bá fún yín, òun ni kẹ́ follow, kẹ́ dẹ̀ ní patient kó lè ráyè ṣiṣẹ́. Ẹ má kánjú, ẹ má ṣe làwùlàwù, kó lè ráyè dé gbogbo angle 90, angle 20, angle 60 tó yẹ kó wọ̀. Ẹlòmíì, jẹ̀dí ló kúnnu ẹpọ̀n ẹ̀, ṣùgbọ́n tẹ bá lo ilé, o máa lọ bá yín wú jáde. So bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ní ti diabetes, wọ́n dẹ̀ ní ti manpower. Mi ò lè dóyàwó mi dáadáa, ò ṣẹlẹ̀. Ẹ má jẹ́ káwọn ìyàwó yín, kì í ṣe sísí nìkan ló like kíní tá à ń sọ yìí. Àwọn màmá wa kan wà tó jẹ́ wípé wọ́n kúndùn ẹ̀. Ẹ má jẹ́ kó lọ máa wá ọ̀ṣọ́rọ̀ young boys kiri àdúgbò. Ṣẹ́rí 2025, ẹ lọ kọ́ sílẹ̀ yín fans mi, nǹkan tí mo sọ yìí, òbó máa ṣẹlẹ́yà gan lórí íńtánẹ̀tì. Ẹ lọ kọ́ sílẹ̀. Bá ṣe gbé wá nìyẹn, mo ṣe sọ síta yẹn. Kóbó ìyàwó yìí máa wá pẹ̀lú tó máa ṣẹlẹ́yà lórí social media, tẹ́ máa wá ní, "Ah, ṣé ohun tí mò ń kúlé lórí rè, ohun tí mò ń wọlé lórí rè?" Ẹ lo àgbo, ẹ lo àgúnmu manpower, kẹ́yìn fún ara yín kọ̀ọ̀kan yín dáadáa, kẹ́ fún ara yín dùn kan yín dáadáa, kẹ́lómi má bàa yín do. Gbogbo ẹ̀yin mummy mi, sisters mi, tẹ́ mọ̀ pé yes, ẹ like kínní, ẹ má dọ́ọ̀lù ara yín. Tí daddy ò bá lè ra àgbo jẹ̀dí àti àgúnmu manpower fúnra wọn, ẹ̀yin ẹ̀ rà á. Ọkọ yín ni wọ́n, ẹ tún wọn ṣe. My dear, mi ò like bó ṣe ń ṣe mí ṣúkẹ́ṣúkẹ́ yẹn, mo fẹ́ kó ṣe kí ni, kó gbé mi débẹ̀ dáadáa. Ó yá, gba àgúnmu yìí, àgúnmu manpower, omi lásán ló máa fi lò. Wọ́n á dó àchàchàchàchàchàchà, wọ́n á dó fòósì yín lára, ara yín á balẹ̀, ẹ̀ sùn, ẹ̀ hanrun, gbogbo bóta bóta náà tí yín ló máa dẹ̀ níbi tó máa kàn yín dé. Ẹ try ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, kẹ́ni Lady K kan lórúkọ mi. Tí ò bá rí bẹ́ẹ̀ ni mi ò ń ṣàyọ̀ káàdé. Gbogbo ẹ̀yin daddy tó máa fi yín ṣakán pé ìwọ tó ti dàgbà, ìwọ tó yẹ kó ṣe ló máa sáré wọlé sáré jáde, ẹ̀yin ẹ ṣòjóró fún wọn, ẹ má fún wọn lára. Ẹ̀yin ẹ pè mí kémi fún yín ní phone number iléeṣẹ́ TL. Nínú èpè bàbá, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí Lady K. Ẹ jẹ́ kémi fún yín phone number iléeṣẹ́ TL, kẹ́yìn wá order fàgùnmu yẹn, kẹ́ wá rọra ṣọ́mọ́mì sáf. Ẹ̀yẹ ṣáà ti gbé lura, ẹ lè gbé lura látàárọ̀ kó dalẹ́kẹ́ tó bẹ̀rẹ̀ match. Mummy àké yé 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 yé, kí ló fi sí mi nídìí? Kí ló fi sí mi nídìí? Wọ́n á fẹ̀ fún ẹ tí ẹ ní ṣe bí pẹ́ tí ẹ gbọ́ pé yàn ń pariwo lábẹ́ ẹ̀yà máa jára mọ́ dáadáa. Ẹ gbé wọn débẹ̀débẹ̀ ìsìn, wàá gbọ́, bàbá yìí má pa mí, ó máa ti dàgbà, má má ṣe rẹ léṣe sí mi lọ́rùn. Ẹ̀ tí ẹ̀ ní dáhùn, àwọn ló máa rẹ̀, kò ní rẹ̀yìn. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí, iléeṣẹ́ TL Natural àbáwọ́dẹ̀ lógún diabetes náà. Ẹ pè mí, wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ. Bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tiwa. Bákan náà, body cream tó wà pa láti iléeṣẹ́ Danari Skin Care, ìyẹn náà wà nìkalẹ̀. Ojú òní tí mi ní wáyé tì. Ẹ bá mi share program, kẹ́ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ojú òní tí yẹn ní tẹ́ní tìkà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.